Ló ń jẹ́ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú déédéé wòyí, gbogbo ọmọ Odùduwà, gbogbo ọmọ Odùduwà. Ẹ gbéra, ilé yá, odùtọ́ dá ìwà. Mo sọ fún yín pé láti àsìkò yìí lọ, ẹ jẹ́ á máa kíra wa gẹ́gẹ́ bí ọmọ Odùduwà. Ẹni tí kì í bá sọ ọmọ Odùduwà láàrin wa, ó lè pera rẹ̀ ní tó bá wù. Mo kí gbogbo ẹ̀yin mọ̀lẹ́bí mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àwọn Yorùbá sọ pé etí tó bá gbọ́ àlọ, ó yẹ kó padà gbọ́ àbọ̀. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn fún àdúrótì yín, pàápàá jùlọ lórí ìyá mi Èrèlú tí mo ṣẹ̀ṣẹ̀ interview tán yẹn. Èèyàn ò nídìí láti máa lé òótọ́ káàkiri kó tó bá a. Kí n tó, ó ti yẹ kí n bẹ̀rẹ̀ recording yìí, kí n tó bẹ̀rẹ̀ recording yẹn nìkan tó wà, the last person tó tún sọ̀rọ̀, tó bá mi sọ̀rọ̀ tán, ọ̀rọ̀ woman yẹn náà ló sọ fún mi. Nǹkan tí àwọn ayé ń sọ fún mi ni pé woman yẹn, that is what she is, that is what she stand for. Àwọn èèyàn pè mí rẹpẹtẹ láti London tí wọ́n ń sọ̀rọ̀ wọn fún mi. Àwọn tó sọ fún mi pé nọ́mbà tí wọ́n ń lò láti bí over 30 years ago náà ló wà lọ́wọ́ wọn dìṣẹ́. Ó túmọ̀ sí pé wọ́n èso ní jìbìtì. Ó túmọ̀ sí pé ambassador ọmọ Odùduwà gidi ni wọ́n. Ẹ má bínú tí n bá ṣe mistake pé ọmọ Yorùbá lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣe pé kò tí ì mọ́ wa lára wa, á adapt sí náà ni o. Ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ìmọ̀ pé máa pè ìyá yẹn. Ọ̀tọ̀ lẹ́ni tí mo fẹ́ pè tá a jọ sọ̀rọ̀ ọ̀yọ̀rí tí mo fẹ́ fẹjọ́ sùn pé tó ọ̀rọ̀ ilẹ̀ tó ti gbọ́ yìí o, tó bá yá sìn ẹ̀ tún pè wá lálàsejù o, bó ṣe já wọn ni mo pè nìyẹn. Mo wá bá wọn sọ̀rọ̀, àwọn náà wàá jà mí yàn. Àwa abẹ́rẹ́ ọ̀rọ̀ táwa bá mi sọ, ó bà mí lẹ́rù. Wọ́n á ní láyé èmi máa wá record eléyìí ni o. Bọ́rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn kó tó di pé àrí àti lọ ọbẹ̀ lè lọ mọ́. Ọ̀rọ̀ kan wà tí mo ní bí etí tó bá gbọ́ àlọ́, ó yẹ kó gbọ́ àbọ̀. Ọ̀rọ̀ kan wà táwọn èèyàn ti ń dà mí láàmú lé lórí ti pẹ́. Ọ̀rọ̀ èmi, Tìmílẹ́yìn àti Tìbẹ̀tán. Àwọn èèyàn ti ń dà mí láàmú gan o. Ṣe mọ̀ pé àwọn elérò kúkúrú náà wà nù wa, bó ti wulẹ̀ kọ́ mọ̀ ara àwọn elérò kúkúrú díẹ̀ díẹ̀ náà. Àwọn elérò kúkúrú kan tiẹ̀ sọ to my face pé, ah, bàbá ṣége, à ń wò pé ṣége ṣe pé wọ́n ti fún bàbá ní nǹkan o. Ibi ò pa mí o, mi ì yó, wàláì. Mo ti tọrọ owó láàárọ̀ yìí lọ́wọ́ àwọn èèyàn kan, ṣùgbọ́n ibi tọkànjú àtẹ̀mí bá so sí, mo ti ń ka ntẹ́ bá ti lè gbọ́ pé mo tọrọ owó lọ́wọ́ ẹnìkan, ẹni yẹn ti ń ṣe dáadáa fún mi bọ̀, tó dẹ̀ ti jẹ́ kí n mọ̀ pé gbogbo ìgbà ló máa wà ń bẹ̀ fún mi. I don't just tọrọ owó o, don't just tọrọ owó o. So, but ọ̀pọ̀lọpọ̀ majority náà mọ̀ wípé mo kàn dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn ni. Ṣùgbọ́n bí iná bá wá jó dórí kókó ńgbà mí, èèyàn sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tí mo wá sọ lónìí kì í ṣe pé mo wá búyàn, n sì wá pọ́nyàn lè wá yìnyàn, torí àwọn kan máa rí bí ẹni pé mo wá fi pọ́n Prophet Tibetan lé ni. No, bọ́rọ̀ bá ṣe rí lèmi sọ. Ká ní Prophet Tibetan ò gbà mí sódì nígbà tí èmi pẹ̀lú wọn kọ́kọ́ jọ sọ̀rọ̀ lọ́hùn, ìjà wa lè mọ́ débẹ̀ yẹn. Ó lè jẹ́ pé lábẹ́nú ni mo máa bá wọn sọ̀rọ̀. Gbogbo tí mò ń sọ yẹn, mo lè mọ sọ gbogbo tí mò ń sọ yẹn náà o, ṣùgbọ́n lábẹ́nú èmi pẹ̀lú wọn ní máa ti máa sọ, nítorí pé àwọn gbé mi wá sórí íńtánẹ́ẹ̀tì ló jẹ́ kí èmi náà sọ, jẹ́ kí wọ́n mọ̀ pé à power máa wà ń tán di, pàápàá jùlọ àwọn tá a bá jẹ́ jẹ̀kọ̀jẹ̀kọ̀ journalist báyìí, àwọn tá a bá jẹ́ jẹ̀kọ̀jẹ̀kọ̀ journalist, wàláì, investigative journalism ni mo ń ṣe. Mo máa wádìí gbogbo nǹkan. Ẹ ní rí mi kí n kọ́kọ́ súré sọ̀rọ̀ ọ̀rọ̀ bàbá wa Aláàfin Ọ̀yọ́, èmi náà ó sọ tèmi, torí mo ń ṣe finding mi lọ́wọ́ ni mo fi ní opportunity àti bá ìyá wa tí mo bá sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀. Finding tèmi tí mo bá ṣe, ẹ gbọ́, ó lè mọ́jọ ní, ó lè mọ́jọ la, pàápàá jùlọ àti ní nǹkan kan fún ọ̀la. Ẹ woman tí wọ́n bí sínú CAC tí ó wá lọ, tí ó rìn, tí ó fi iye ọdún tó fi rìn káàkiri, tó ń rìn nígbà tí ejò kọjá lórí àpáta tí ò la ipa kankan, tí orí ẹ̀ wá ti dé ibi ààyè rẹ̀, orí ẹsẹ̀ ti dá yẹn ni o, kò yí ṣe páyé yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní wúlò fún tọ́lọ́sẹ̀ débẹ̀débẹ̀ ni tá a sọ ń jọ sí. Tẹ́ ẹ ti wo part one rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti dà mí láàmú tán ti ń pè ní àwọn fẹ́ wo part two. Àpá mo dẹ̀ sọ fún yín pé ọjọ́ Thursday, òní ni Wednesday, ọ̀la ni Thursday, ọ̀la la máa release ẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Ọ̀la Thursday la máa release. So ẹ̀yin èèyàn mi, n tó ṣẹlẹ̀ ń sìn ni pé ní àárọ̀ yìí, Prophet Tibetan, olùṣọ́ àgùntàn Tibetan, wọ́n pè mí. Ìgbà tí mo kọ́kọ́ rí aago wọn, ó surprise mi, ṣùgbọ́n mo mọ̀ pé olùdọ́kàn ra mi pé ah, ọsàn fẹ́ sun dídùn, ọsàn fẹ́ so dídùn ni wọ́n fi pè mí. Orí dídùn lọ́sàn máa ń so, gbogbo yín lẹ́mọ̀. Ọdún àwọn ọsàn kan wà náà tí wọ́n máa ń so, tó máa ń so kíkan o, la fi sọ pé kò sí bí ẹ ṣe máa, tí ó bá ti positive bá ti wà, tí ó bá ti sí negative, kò wúlò. Lórí àtijọ́ tí wọ́n ti bí wa, wọ́n bá bí wa sílé ayé báyìí, wọ́n ní kíyà wa kó ewu ọmọ lórí ìgbà tí ibi wa bá bọ́. Ìṣọ́ wa jẹ́ pé nǹkan kan tẹ̀lé wa látọ̀run wá, so kò yẹ kó dá wa lójú pé títí a fi lọ náà nǹkan kan máa tẹ̀lé wa káàkiri. Ìgbà tí Prophet Tibetan wá pè mí, mo kí wọn, àwa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n fẹ́ kẹ́ ẹ gbọ́.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ah, bàbá.
Ẹ káàárọ̀.
Ẹ kú jọ́ mẹ́ta sà.
Yes sir.
Ṣé ẹ wà ókè sà?
Well, ọmọ mi ń ṣe wedding ní Saturday tó ń bọ̀ ní Dublin.
Ok. Ah, Dublin.
Yes sir.
Ah, so ok, ẹ sí Nàìjíríà, ẹ sí Nàìjíríà, ó mẹ́rin pẹ́ sí Nàìjíríà jọba.
Ọmọ mi àkọ́bí mi fẹ́ ṣe ìtàn bàbá bàbá jókòó síbẹ̀. Mo ní ìwé mi náà mo kó wọn sí.
Mọ̀mọ́ mọ̀mọ́.
Àbúrò mi ló sọ lánàá ọgbà ẹ̀mọ́ rí pé à òun tó wọ ṣokòtì òtótó gún wọn ní wọ́n bá iṣẹ́ lọ, iṣẹ́ tó rán mi mọ́ bá lọ, èmi wọ́n máa ẹ̀ lọ́wọ́ ti rí half money. Wọ́n á ní mi ò lè gba half money because bàbá ní ká gba half money, kí ló bẹ̀rẹ̀ ọjọ́ wo ni mo tún fẹ́ bẹ̀rẹ̀? Èmi náà mo lè kó àtẹ níta ìgbàdí àní ọjọ́ ẹ̀sìn tó kù ni. Then again, pé kó jẹ́ kó wọ́n yẹn jẹ́ full o, torí mi ò gbowó lọ́wọ́ ẹgbẹ́ mi gbowó lọ́wọ́ sí mi. Nǹkan Kan mi ní ẹ má kàn lọ sí bí àgbàyà because what I said, mi ò mọ tí mi ìkan tó bẹ̀rẹ̀ mo mọ tí mi d'Abuja, mo ti síbi tó ti ṣe NYSC, mo ti everything, but obìnrin tó fẹ́ dalẹ̀ fún wa, mi ò mọ délédélé. Ọmọ mi, jọ má bínú, owó kówó tó bá fẹ́ san lórí kìíní ìjẹ́ kó gba àkáǹtì mi. Ibi tí mo ti jẹ̀bi ni ẹ sá o. Bẹ́ẹ̀ tó wò yìí tẹ̀ lọ́jọ́ tóbìnrin yìí tá a bá rírun àkáǹtì mi yìí dì mú, kí la fẹ́ lọ sọ ní kóòtù? Tàbá bẹ́ẹ̀ àti tó bá tó ń torí ẹ̀ bá pé sí tó bá tó mú mi mọ́ra àti bàbá tó mú mi tẹ́lẹ̀, tàbá fẹ́ fèsì obìnrin ṣe bẹ́ẹ̀ mi àti ẹ̀fẹ́ ẹ̀ka tí mọ̀, èmi àti ẹ̀fẹ́ ẹ̀ka tí mọ̀ náà, kí ni gbogbo àmọ̀ gómìnà mi ò ṣàgbére, mi ò rí anything pẹ̀lú ẹ̀.
Ó yé mi, yé mi. Ṣé rí wòlíì.
Ẹ má bínú, ó cut, àwa continue. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ nǹkan kékeré kan kí n tó tẹ continue yẹn. Ẹnìkan sọ pé mò ń tún bú wọn. Mi ò bú wọn, ṣùgbọ́n tí mo bá sọ̀rọ̀ tó bá jẹ mọ́ wọn, mo máa ń dárúkọ wọn. Mi ò bú wọn, mi ò bú yín. N bá sọ̀rọ̀ lọ́ngbà mi tó bá jẹ mọ́ ọ̀rọ̀ yín tàbí ó jẹ mọ́ yín, mo máa ń dárúkọ yín lẹ́kọ̀ọ̀kan. Kò sí, mi ò bú yín, torí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ń sìn ẹni iṣẹ́ tí mo rán yín náà lẹ̀ ń ṣe. Mo sì dúpẹ́, inú mi dùn gan wá jẹ́ pé lóòótọ́ o, iṣẹ́ yẹn lẹ̀ ń ṣe. Torí ọ̀rọ̀ tá a jọ sọ last níjọ́ sí níjọ́ tí a jọ agree pé kí n wá sọ́dọ̀ yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wọ̀nà mi pé mi ò gbọ́dọ̀ lọ. So mo kàn decide láti má wá. Wá àtijọ́ sọ̀rọ̀ bí ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ àti rówó yẹn gbàngbà yẹn dẹ̀ bá mi sọ. So inú mi dùn tó bá jẹ́ pé lóòótọ́ ibi tí mo rán yín, iṣẹ́ tí mo rán yín náà yẹn lẹ́ ń ṣe. Ojú òní tì yín, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ wọn lọ.
Kò síbẹ̀ wọ́n á lókè àkáǹtì mi lọ máa kò sí wàhálà kó jẹ́bi tó gbà lọ, èmi náà tó tọ́ ẹ bá ìtọ́jọ́ ẹ kò tẹ nídìí kí n pè é.
Ṣé rí sà, ṣé rí, mo kàn advice kankan tí mo kàn kékeré tí mo kàn fẹ́ give. Àkọ́kọ́ mo kọ́kọ́ fẹ́ sọ wípé pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú Ọlọ́run adúró tì í, ẹ máa rí ọ̀nà, ẹ máa rí ọ̀nà ọ̀dọ̀ sà. Ṣé rí sà, bàbá ní owó olówó lówó jọ sí irú ààfin yẹn, ẹ kọ́kọ́ gbà kó tiẹ̀ ẹ̀yin ó tiẹ̀ mọ̀ pé yẹn ti kọ́kọ́ wà lára ọ̀dọ̀ tì yín rà.
Ẹ because record ẹ̀ tí mo tún yọ̀ pé mi náà mo tún lọ wádìí ẹ̀ ní kí mi ò mọ̀ rí tó ti yé yín sà.
Ó yé mi.
Mo lọ wádìí ẹ̀ káàkiri, mo ti rìn káàkiri. Owó rọ́ lọ́wọ́ ẹ̀. Owó rọ́ lọ́wọ́ ẹ̀ bí gbogbo torí tí owó ò bá rọ́ lọ́wọ́ ẹ̀ sà. Mi ò fẹ́ lẹ̀ mọ́. Ẹ mi ò ẹ̀ ń fún mi lówó ọdún àárówó lẹ́gbà padà. Kò níbi tẹ́mi ti lọ, ibi tẹ́mi lọ sọ́mọ́ yẹn, ó ti fi lọ ká nígbà padà. Yóò ní yé yín sà.
Ó yé mi.
Ọ̀dẹ́ ni téèyàn ń jà fún à tẹ bá wo tó túbọ̀ yìí pa fún mi lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n kò pé ṣé nǹkan tó bá rí ni pé kéèyàn ṣoore. Èmi ní ṣọ́ọ̀ṣì láti ló dé pàdé mi, kì í ṣe ilé ẹ̀. Nǹkan tí ajá ṣe o, ilé mi jóná, ẹni wọ́n mú ẹ̀jẹ̀ mi ò gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ mọ̀ pọ́n lọ́hùn dẹ̀ ti ń ṣe padà lẹ́yìn àfiṣe nǹkan tó ribiribi míì, nǹkan ribiribi ti ṣẹlẹ̀ tí ò tiẹ̀ tí ò yé mi bó ṣe wáyé, ọ̀nà rẹ̀ ti pa mí lẹ́rìn ní bọ́dà.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Because ẹni bí ò bá ti ṣẹ̀ tó bá wo àwọn Yẹmí tó la gbé tó wà lọ́dọ̀ yín yẹn, brọ́dà yín yẹn wọ̀n ẹ̀ sè wọ́n ti lọ tó mo ti kó wọn lọ sọ́dọ̀ àbúṣẹ̀dọ̀, àwọn Yẹmí, àwọn òṣèré tó pọ̀, mọ́tò bí mọ́tò kọ̀ọ̀kan náà gbé kúrò lọ́dọ̀ Àwọ̀sẹ̀dọ̀. Èèyàn ọba Àwọ̀sẹ̀dọ̀ yẹn, èèyàn tèmi ni, ó dẹ̀ ti kàmpé wọn ní gbogbo mọ́tò tó kúnlẹ̀ dáàbì kí ló fẹ́ fi ṣe. Mo ní kó báwọn tó bá campaign, ó dẹ̀ fún wọn. They are all my person. They are all everybody. Kò sí òṣèré tí mo àgbègbè ọ̀gá àtúntò ní kó ti kó sí ó affect mi gan. Ó ń báyọ̀ ìyàn, ó ń báyọ̀ á ní òkú. Mélòó ni gbogbo Yorùbá débi tẹ́nìkan ti fẹ́ jalè? Èmi là ó.
Aláì. Aláì.
Ìwà ọlọ́mọdé fẹ́ dìde. Yóò ní èmi, yóò ní èmi pásítọ̀. Èmi wòlíì lọ́mọ tó wá di igi lọ́nà ẹ̀.
Ṣé rí
Tó bá lọ lóyìnbó, tó bá lọ lóyìnbó, tó bá padà wá o, ìgbà tí appreciate you, ìgbà tí mo pẹ́ ó náà fi dáàbì tó bá dírẹ́sì máa tún dé sí, tó bá máa tún dé o, ẹ fi fóònù ẹ fà dírẹ́sì yìí sí. Ẹ sà, kí n ṣe ìjà, kí n ṣe òkun tí ó bá tó rí mi rí lẹ́tọ̀ wọn yàrá mi tó jáde tàbí ọmọ tí mo fún bí ọmọ tó lè fi rí bẹ́ẹ̀ yẹn.
Ó yé mi. Ṣé rí,
Ó dẹ̀ yí gbogbo ẹ̀ padà bẹni tí ò ní bàbá.
Olùsọ.
Bàbá àwọn ẹnìkan ló ń bàjẹ́ yẹn náà.
Olùsọ, ṣẹ́rí, ẹ jẹ́ ká gbà pé gbogbo nǹkan láyé ẹ̀, in fact, èmi, ẹ̀yin ló yẹ kí ẹ máa parọ́wà fún mi, èmi kọ́ ni máa parọ́wà fún yín torí iṣẹ́ tẹ̀yin ṣe nìyẹn. Ká gbà pé gbogbo nǹkan láyé lọ́wọ́ Ọlọ́run ló wà. Then bó bá dẹ̀ ti máa rí ló máa rí ló fa. Ẹ jẹ́ ká gbà pé ló fa gbogbo.
Ẹ má bínú torí Ọlọ́run, ẹnìkan ló pè mí wọlé tó jẹ́ kí kinní yẹn ó cut. Màá kúkú fàsìkò lo glasses mi torí iná ìyẹn máa ń wọ̀ mí lójú bákan bákan, ojú mi ọ̀dẹ̀ gbádùn yìí. Ẹ má bínú o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tá a gbọ́ dé náà exactly.
Gbogbo àwọn tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ṣe ẹ mọ̀ pé òkè àwa náà ṣe báwa là ń sọ̀rọ̀ lónìí àti sàjọ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ọlọ́run kàn máa ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ kó nísìnyí báyìí. Kò sí àsọ́ránsì pé mímọ̀ tá a mọ́ra yìí, kò sí àsọ́ránsì pé kò sí nǹkan tó sọ wípé kò sí dáadáa tá a fẹ́ bára wa ṣe lọ́jọ́ iwájú, kò sí ní tó sọ. So àwa tá a mọ́ra pẹ̀lú ìjà tó lè jẹ́ wípé lénìí àwa la wá jọ ń sọ̀rọ̀ láàrin ara wa yìí pẹ̀lú ìtùnbí ìnùbí, so automatically nínú kòkò dúdú gbà mí, Ọlọ́run Àkàndé, Ọlọ́run ti mú ẹ̀kọ́ funfun jáde. Ẹ wo bí kòkò ṣe dúdú tó, ẹ wo ẹ̀kọ́ tó ń jáde tá à ń pò nínú rẹ̀ bó ṣe rí. So ká kàn mọ̀ pé kò sí tọ́lọ́run lè ṣe. Ẹ̀yin gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run náà mọ̀ pé gbogbo Ọlọ́run bá máa sọ láàrẹ̀ nígbà míì bó ti máa ń ṣe nìyẹn. Ẹ wí kẹfà wù tó bá dẹ̀ gbéra, àkúkú lágbára àti blame ẹ̀, àkúkú lè sọ wípé àlè kò sí tá a lè correct nínú tó bá ṣe, tó bá tó ń ṣe èyí tí ò dùn mọ́ wa nínú gan, á tó máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní ẹni tí ò bá dúpẹ́ yóò kàn nínú.
Alápàdúpẹ́.
Bẹ́ẹ̀ sọ.
So ẹ wò, ẹ ṣe, mo really appreciate the call yìí o, but mi lè sọ̀rọ̀ yín láì dáa o, bóyá mo sọ̀rọ̀ kan ọ̀rọ̀ yín ni o, torí sẹ́rí mi ò kò ń ṣe, kò sí nǹkan tó wù mí nínú ká máa pariwo ara wa. Èyí rí i pé the first time yẹn gangan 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 gangan, bí ọ̀rọ̀ yẹn ṣe wáyé, kì í sọ̀rọ̀ pé a fẹ́ pariwo, but oṣooṣù lèṣù máa ń tì ń gbà míì tí gbogbo ẹ fi rí bó ṣe rí yẹn. So advice mi tí mo kàn fẹ́ fún yín ni pé tí woman yẹn bá ní half òun ní kọ́kọ́ ní èyí ẹ kọ́kọ́ gba half yẹn sọ́wọ́, ọwọ́ olówó lówó jọ ọ́ sí.
Owó jọ sí.
Ṣé rí, èyí ní parọ́ fún yín, mi ì ní pa irọ́ fún yín, mo fi Ọlọ́run lédùmarè kúrà. Ọkàn mi sọ fún mi pé ọwọ́ woman yìí lowó wà sẹ́. In fact,
Ẹ sàmì ò lè ẹ rí ìwé yẹn lọ́wọ́ ọmọ yẹn.
ó fẹ́
Mo ṣe transfer owó yẹn.
Ọ̀rọ̀ yẹn fẹ́ dìjà nígbà míì náà láàrin èmi àti àbúrò mi, nítorí pé bí mi ṣe ń rí ọ̀tọ̀, bóun ṣe ń rí ọ̀tọ̀, mi ì dẹ̀ fẹ́ kódà
Mo ti kówó yẹn mo ní ẹ sà, ẹ má bínú, owó àjọba. Mo tún wá bẹ̀rù. Mo wá da sí méjì. Mo kọ́ send kan, ó rí. Mo pè é. Mo ti send kan. Mo tún wá gbòdì bí ọ̀sẹ̀ kan lẹ́gbàá tó náà. Ẹ owó yìí ọmọ yìí lọ, odi tó ti tún bẹ̀yìn mi pé ẹ tì mí lẹ́yìn pé ó lóun ti kó gbogbo ẹ̀ fún mọ́ ní bẹ́ẹ̀ ni. Àìmọ̀ yín délédélé ló yẹ kí n da sí méjì. Mo fẹ́ wo tó fẹ́ papọ̀ dáadáa àkọ́kọ́, èmi ní èmi fúnra mi pàpà 30 million wà bẹ́ẹ̀ tí mo fi ṣe deed of assignment tí mo fi lọ ṣe verification láti Aláùsá tó lóun eléyìí tó lóun fi ta church lọ́rẹ́. Èmi mo tún lọ gbowó mi torí kí tó ní mo gbélé church lọ́wọ́, ẹ jẹ́ kí kọ́ lówó mi náà. Tó bá jẹ́ ìkan tí yóò jẹ́ níhù, kò yẹ church tí yóò mọ̀ ń pa ẹ̀ kí má tó lọ di wàhálà lọ́jọ́ iwájú tó pé tí àwọn kan mi tí bá pé olùjọ́ tó kó wá jọ o. Ó ti lọ yọ 30 million owó church o, àmọ́ bó ṣe jẹ́ ilẹ̀ àárí o. Ó tún àbọ̀ tó àbọ̀ ènìyàn, àwọn méjì ni mo negotiate fún. Ó ní kò fún mi nílẹ̀ mọ́tẹ́ mi ò fẹ́ lẹ̀. Ẹsẹ̀ 6 yẹn ìyọ̀ǹda yẹn lẹ̀ fún mi. Mi ò mọ bí tó ti máa gbẹ fún mi, mi ò fẹ́ lẹ̀. Mo fún mi ní nǹkan ní Ìbàdàn tó bá ti jẹ́ lé mi ò fẹ́. Mo fún mi ní nǹkan tó bá ti jẹ́ ìyàwó, nǹkan mẹ́ta ni mi ò lè gbà lọ́wọ́ èèyàn mọ́. Mi ò lè gbobìnrin pé bóyá I love nǹkan ẹ̀ lédi yìí wà. No, mi ò fi bẹ̀rẹ̀, mi ò lè fi parí ẹ̀. Bẹ́ẹ̀ni kejì, ilẹ̀ mi ò ní gbà lọ́wọ́ èmi máa ń fi mọ́tò tọrẹ.
Ọdún 10 mo fi ta mọ́tò, ọdún 10. Tó mọ́tò jọ mí lójú, tó bá kàn ṣe fún mi, ìgbà máa fi ilẹ̀ sí mi ò fẹ́. Eléyìí tí mo ní sínú ọgbà mi ò lò, tó bá dọ́gba mi ò kò jọ ẹni tó lọ́ọ̀ lóyìnbó. Ilé yẹn nìkan ló kàn máa rí tó yàtọ̀ wípé àwọn design tí mo rí káàkiri. But pé anything tó jọ mọ́ ti ayé yìí kò sí lọ́kàn mi. Kò sí lọ́kàn mi ta.
Olùṣọ́ ò, ẹ dákun, mi mọ̀ bóyá mo lè bóyá ẹ lè fún mi ní àyè kí n fún yín nímọ̀ràn kan.
Yes, sir.
Olùṣọ́, a ní fojú sunkún ara wa pẹ̀lú ògo Ọlọ́run. Ṣé rí Ṣé rí àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ máa ń sọ, àwọn so many ọ̀rọ̀ yẹn máa ń come to pass.
Àmì ọ̀rọ̀.
But nígbà míì a ti máa overflow àwọn ọ̀rọ̀ yẹn. Èmi ẹlẹ́kejì nígbà míì, ẹlẹ́kejì náà nígbà míì ni pé ṣé rí bẹ́ẹ̀ bá ṣe ń rí àwọn nǹkan tó àwọn èèyàn kan wà ní ilẹ̀ Yorùbá yìí tó jẹ́ pé ẹ̀jẹ̀ yín ni wọ́n, torí gbogbo ẹni tó bá ti jẹ́ Yorùbá, ẹ̀jẹ̀ yín ni wọ́n. So tá a lè pè nǹkan báyìí, mo rí nǹkan báyìí ṣe o, ẹ jẹ́ ká wá ọ̀nà tá a lè gbé gbà tí nǹkan yóò fi ní wáyé. Kò sọ́mọ kékeré nínú wa o. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí náà, wòlíì ń bá mi ṣiṣẹ́, àfa ń bá mi ṣiṣẹ́, mo wà láì nígbà tó bá Ọlọ́run gbọ́, wòlíì ń ṣiṣẹ́ fún mi náà. Bàbá, mo close mọ́ Sẹ̀lẹ̀, mo ń wá bàbá kan ní Sẹ̀lẹ̀sẹ̀ tí mo ti sọ fún gbogbo ayé pé mò ń wá senior evangelist Tósìn ni bàbá yẹn. Ó ti ṣe, wọ́n ti ṣe àwọn náà ṣe olùṣọ́ parish kan tó wà ní Kabala West ní Kaduna. Ọlọ́run.
Kàbámọ̀ èmi náà lọ church Kàbálà lókè, mo gbé nọ́mbà, mo gbé Jàfárù Bárúnáwá ni mo gbé tẹ́lẹ̀.
Ó ti Kabala Dókì, àbí ṣé ti Dókì ni ti yín àbí Kabala West?
Ẹ Kàbálà Dókì.
Ah, Kabala Dókì ìyẹn tó yàtọ̀ sí Kabala West.
Ẹ mo tán pé the biggest church wa, Kàbálà náà ló wà.
Bẹ́ẹ̀ ni, òun náà ni mo ń sọ.
Ẹ èmi ń gbé nọ́mbà 6, Bárúnáwá.
Ok, Barnawa, mọ̀mọ́ Barnawa.
Bárúnáwá, bẹ́ẹ̀ sà.
Mo pẹ́.
Lẹ́yìn tí mo kúrò, mo ṣe wá lọ sí aviation quarters ní Samaru Zaria.
Ok, so gẹ́gẹ́ bí advice mi ń bá lọ sà, ṣe rí tá a bá ń pè wọ́n, tá à ń sọ fún wọn, ẹni tó bá gbọ́, fine, fáǹfààní ara rẹ̀, ẹni tí ò bá gbọ́, fáǹfààní ara rẹ̀. Ó máa pé, torí ó máa pé ẹlòmíì máa wò pé ká gbogbo ayé ti gbọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sóhun, nítorí tó bá ti gbọ́ lórí afẹ́fẹ́, á wò pé gbogbo àwọn ẹgbẹ́ èyí náà fún ara yín mọ̀ náà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yẹn, wọ́n máa ń yọ wá sọ́dọ̀ wòlíì ni wọ́n fún wa ní tó bá sọ̀rọ̀ wòlíì báyìí, wọ́n á ní ta ló ń jẹ́ wòlíì? Ibẹ̀ náà dẹ̀ forí pamọ́ sí. Òru ní àwọn kan wà tó jẹ́ pé òru ni wọ́n tó lè wá, wọn ò ní wá lọ́sàn-án lásìkò tí gbogbo èèyàn máa rí wọn. So
Ká bá sọ̀rọ̀ yẹn kò sàjẹ́ rí ọ̀ní tó kú yẹn. Bàbá ọ̀ní tó kú, ọ̀rẹ́ daddy mi ni. So nígbà tí mo rí vision tó ló wá fi hàn mí pé ó máa kú, pé ká ṣe báyìí, ká ṣe báyìí, pé ìjà tó dá sáàrin Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ yẹn, pé àwọn áńgẹ́lì yẹn ní nǹkan tó fi gbowó lẹ̀ nígbà tó lọ gbowó lẹ̀, tó lóun ṣe títì, tó ń ṣe gbogbo ẹ̀, tọwọ́ òbínú sí i. Ó ní but àwọn àyànfẹ́ kan kú mọ́ ogun yẹn nínú náà láti lọ sí mi. So èmi wá mú fóònù, mo dẹ̀ pé, ó dẹ̀ pé ẹ̀ ó láwọn àwọn onífà máa ṣiṣẹ́ lé, ok. Ó láwọn onífà máa ṣiṣẹ́ lé ẹ lọ ní mi ò tí Ọlọ́run ní kí n pé o, èmi mo ṣẹ̀mí tèmi pé o.
Bẹ́ẹ̀ni.
Tó lẹ́yìn tí mo pè tán, àwa pàdé ra ní airport. Tó gbadá máa pàdé airport, ó ní gbogbo àwọn sẹ̀lẹ̀ ẹgbẹ́ òun tó pè mí wá mọ́ láì pè mí rà, àwọn sẹ̀lẹ̀ ẹgbẹ́ mi, wọ́n ti bá àwọn ṣiṣẹ́ wọ̀nyẹn, ogun dẹ̀ ti ṣẹ́ yóò sì ṣe pọ̀ lẹ́sà. Gẹ́gẹ́ bí mo jẹ́ wo yóò kún òṣẹ́ o, torí nǹkan tí mo rí tẹ́lẹ̀ náà, mo sì rí lára yìí ní airport ní Murtala. Tó bọ̀ bó ní ẹ bá dẹ̀ ṣe ń jọ́ ló wọ bí èyí lọ yìí o, ẹ ní lè padà mọ́. Èmi nìkan ni máa padà bọ̀, ẹ̀yin máa padà, ẹ̀yin máa ti kú.
Ọlọ́run ní jẹ́. Ok, mo dẹ̀ pọ̀ bẹ́ẹ̀. So bàtà máa fi dé, èmi lọ sí Florida nígbà tó máa ní second week, wọn ní ọ̀nì ti kú. Ṣe ni pé agídí yẹn náà ló ṣe débi tó fi wọ́pọ̀ sí yẹn? Ọ̀gídì òun ló ṣe agídí, ẹ̀mí Ọlọ́run ò fẹ́ kó rí ìtúsílẹ̀. Lẹ́nu ẹlòmíì tó bá gbé òun bẹ́ẹ̀, ó lè wà lórí obìnrin, ó lè wà lẹ́gbẹ̀ẹ́ girlfriend yẹn. Àdúgbò wọn tún bẹ̀rẹ̀ sí dẹ́sẹ̀ míì sí ọ̀rọ̀ wòlíì kan ló pè mí jọ́sà o. Kí ni àwọn wòlíì ẹ̀ bí mo ṣe lọ́sọ̀dọ̀ wòlíì rẹ̀ ìjẹta, mi ò rí ọmọ orí wọ̀nyẹn sí mi, bí wọ́n fẹ́ gbowó lọ́wọ́ wa, bí wọ́n fẹ́ tọrọ náà nìyẹn, wọ́n jẹ máa ń tọrọ nìyẹn. You see, ẹ wo Wàsíù, ó sì náà mo ní Wàsíù ní ilé ìjọba yìí kù yìí o. Ó pe Wàsíù, Wàsíù gbé fóònù. Ìyàbọ̀ ọ̀rọ̀ anything tó bá jẹ́ ọ̀rọ̀ anything out, àkóbá ń bọ̀. Then ìwọ́n ìkan tó lè disgrace ẹ̀ máa tó ṣẹlẹ̀. Mo ti ní kò yà fọ́rọ̀ ọba tẹ́lẹ̀ ló sì fi tó wà kò gbé òòṣà. Ọ̀rọ̀ náà jẹ́ ló fẹ́ lọ ẹ̀ẹ́dì plane l'Àbújá, tó fẹ́ lọ fún ní sí plane fẹ́ mi lórí dànù. Ṣe ni pé àwọn èèyàn wọ̀nyí sà gbẹ́jẹ́ rí wọn kọ́ náà wà lọ́dọ̀ nínú
Mo wà lórí program, máa pè padà.
Nǹkan tó lọ́n bá dẹ̀ ti sọ pé ó máa ṣẹlẹ̀, kò sẹ́ni tó lè bẹ́ǹdì ẹ̀. Lórí wòlíì Ọlọ́run dàbí ẹ bá wo Bíbélì dáadáa, ó gbé ìkọ́ni Lamentation, ẹkún Jeremiah. Nígbà tí Jeremiah bá wọn tó wà lánàá, àwọn aláṣẹ tó bá wọn sọ̀rọ̀ títí títí, wọ́n dìtẹ̀, wọ́n lọ kọ àbàmọ́ lọ́rùn. Wọ́n fọ pákó ńlá mọ́ lọ́rùn, wọ́n gbé sínú yàrá. Ṣé ọgbẹ́ ewúrẹ́ tó bá lábà lọ́rùn nílé lọ́sọ̀kọ láti lọ́ọ́ máa jẹ oko mọ́? Wọ́n jù sínú ilé, ìyẹn náà fi pè é láà, ó bẹ̀rẹ̀ sí sunkún bẹ̀ pé ìgbà àwọn pípò yìí, wo àwọn pípò wọ̀nyí. Torí ìkọ́ torí Ọlọ́run lọ́rùn ló fi ṣe léè tó tó àpọ̀ títí gbogbo àwọn àgbà wọn ẹ̀ ti rọrùn. Tó wọ́n rí irú eléyìí fi ọ̀rọ̀ ọgbọ́n tó há yìí ń sìn. Tọ́mọ yẹn bá gbọ́rọ̀ sí mi lẹ́nu lọ́jà ìkò ní kò wá. Ṣèbí tìmí lẹ́yìn HIN ní tiẹ̀, ó dẹ̀ kọ́ tiẹ̀ yìí ní YIN olówó ọ̀nà, torí ẹ̀mẹ́ta ni mo tẹ̀sí kí ní ìránṣẹ́ sí ọkọ obìnrin ìdíwọ̀n rẹ̀ tó sẹ́ẹ̀dì ẹ̀ sí ẹ̀ tó kọ̀ǹfàmù ẹ̀. Mo ti gbà á dání. Tàbá débi tá à ń lọ, o lè yí sí H. Torí rìsíìtì lásán lélẹ́yìí. Ó ní no, no, ẹ̀ ó láti lọ correct ẹ̀ ẹ̀sà lòun jẹ̀ wá ń pariwo pé òun rí rìsíìtì sójú. Ṣé ni pé irọ́ yẹn is too clear? Báwo la ṣe fẹ́ kó 650 million, 65 million lọ sí ìkan táà nígbà receipt? Nígbà tó ń gbógun múyàn, receipt yẹn wà lọ́wọ́ mi, ó wà léyìí. Ìgbà tó ní copy yẹn máa mú lọ, àmọ́ ní kò jọ kó fún mi ní copy. Èmi mo tún gba copy padà tó pé ọjọ́ orí mi ju tiẹ̀ lọ, fún mi ní copy. Ìgbà tó bá kó 65 million tó ní kó lọ correct ẹ̀ wá, tó bá lọ́wọ́ ògbà lọ́wọ́ wa kọ́. Ṣẹ̀díkẹ́ni bí táwọn èèyàn burú sísà.
Ó yé mi, ó yé mi.
Ó dẹ̀ tún padà wá ń sọ olóògùn rí receipt sójú. Lọ́yẹ̀ máa ra kalẹ̀ lọ́dún 2, òun rí receipt rárá. Èmi dẹ̀ ti gba tèmi, ọjọ́ kan náà ní méjèèjì délẹ̀. Ẹ bóyá ìkọjá ti rí o, olú ọmọ tí ẹ bá sọ̀rọ̀ lórí fún Dèjì Ògúnnúbi. Dèjì bí wàá Nàìjíríà ń ṣe òkú travel. Dèjì bó ṣe kúrò bẹ̀rẹ̀, Dèjì wá sí church ní Nàìjíríà, èmi wà Canada. Tó lọ wá bẹ̀, àwọn ọmọ ìjọ ní kò ní lè wọlé. Dèjì tó bá sọkò tí sọ̀rọ̀ ò ní wọ́n bí yìí òsì bí mo tó sọ̀rọ̀ yìí àti pé bàbá bàbá ẹ̀ tí wá ní jọ òfòlọ́ bẹ́ẹ̀. Tí wọ́n mọ ọdún tó lò ó bí, ó dẹ̀ mọ ọdún tó lò lọ́dọ̀ bàbá ìyá olùṣọ́. Ó dẹ̀ mọ olùṣọ́ lọ́rọ̀ yìí sàwọ́ àìsàn àti kò tó ní wọ̀nyí jọjọjọ máa lọ. Àwọn táwọn àmì ìmínú tó wá bá wa, àárín pàṣẹ lọ́wọ́ ẹ̀rí, àárín ìkà lọ́wọ́ má ìrí. Tábàrí.
Ẹ jọ̀ọ́, mo tún dá dúró díẹ̀. Mo fẹ́ advice yín, wòlíì Tibetan. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ní ọjọ́ iwájú aburú. Nǹkan tẹ́ ń kírètì sílẹ̀ fúnra ara yín àbí fáwọn ọmọ yín lọ́jọ́ ọ̀la, ó léwu díẹ̀, ó léwu díẹ̀. Èrí pé mi ni mò ń advice yín lọ lórí àwọn ìwà ìhùwàsí. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ yẹn délẹ̀. Bí ẹ̀ẹ̀mejì lẹ ti gé mọ́ mi lẹ́nu, èkejì tẹ́ gé mọ́ mi lẹ́nu lẹ̀ fún mi láàyè láti sọ̀rọ̀ yẹn mọ́ yẹn. Èmi á wá lo opportunity yẹn láti sọ̀rọ̀ yẹn sìn so that ayé máa mọ̀ pé mo sọ fún yín. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ń dà yín láàmú. Wòlíì òkè ríran rídìí ara ẹ̀yin náà lógun. Ogun tẹ́ ẹ ní màá sọ fún yín lẹ́nu tọ́lọ́ fún ogun tẹ́ ẹ dẹ̀ lè fọwọ́ ara yín stop láì lómi, láì lo anything, láì lo candle. Ogun yẹn ni pé, bàbá, ẹ máa lọ́ra Ẹ máa yára gbọ́rọ̀, ẹ máa lọ́ra láti fèsì. Ẹ ní tìró tẹ́ ẹ fẹ́ sọ ńgbà mí, ẹ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, so ẹ kàn máa mú ètò bá wà. Kò dáa kó rí bẹ́ẹ̀. Olùsọ ni yín. Ẹ bàbá wa kan, ọ̀gá wa kan máa ń sọ pé a big liar must have a big memory. Wọ́n á bi wọ́n léèrè pé kí ni ìtumọ̀ a big liar must have a, wọ́n ní nítorí pé ẹni tó bá ti ń parọ́ jù, wọ́n gbọ́dọ̀ ní memory gidi, because ọ̀rọ̀ tó sọ fún Sokoti ní last 3 months, tó tún pàdé Sokoti lẹ́nìí, tó bá fẹ́ sọ, ó yẹ kó lè rántí tó ń bó ń ṣe sọ fún un, so that kò ní contradict ara ẹ̀ níwájú Sokoti. Torí tó bá ti contradict ara ẹ̀ níwájú Sokoti lẹ́ẹ̀kan, ìyá ti wò pé àṣewé wèrè lélẹ̀ ilé ọmọ tó ṣe ǹjọ́ ò lè sọ̀rọ̀ yìí fún mi ná, ó tún ti yá àdà báyìí. So mo sọ pé a big liar must have a big memory. So ni wọn báyẹn fi sọ bẹ́ẹ̀ fún mi. So ẹ máa fáwọn èèyàn láàyè. Then secondly, ẹ máa censor àwọn nǹkan tẹ́ ẹ bá fẹ́ sọ. Ẹ máa ṣe ok n tẹ́ ẹ sọ yẹn sìn, ó máa jáde. Ẹ máa sọ̀rọ̀ bí ẹni pé mo lè defend tí mo fẹ́ sọ lọ́jọ́ ọ̀la. Tẹ́ ẹ bá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó léwu fún ọjọ́ iwájú yín, ó léwu fún ọjọ́ iwájú yín, torí í máa sọ̀yàn di ẹni yẹpẹrẹ ni. Ẹ má jẹ́ ó jẹ́ pé n tẹ́ ẹ bá ń condemn, gbogbo ẹ̀ pátápátá lẹ máa kọ. Èmi náà ń condemn àwọn Yorùbá kan, mùsùlùmí ni mí, mò ń condemn àwọn mùsùlùmí kan bọ́, torí orí mi pé débi wípé kì í ṣe gbogbo mùsùlùmí ló ní àrùn tí mò ń complain lé lórí yẹn. Orí mi ò burú débi pé kí n rò pé tí n bá ń bẹ̀yìn jà lórí ọ̀rọ̀ kan, kí n wá believe pé gbogbo ṣẹlẹ̀ lórí bẹ́ẹ̀. No, no. Then ẹ máa censor àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ bá fẹ́ sọ. Ntẹ́ then ẹ paríparí gbogbo ẹ̀ ni pé ibi tá a bá bá gun òkè la máa ń gbá sọ̀kalẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá ń sọ gangan ni ẹ jẹ́ ó máa ní meaning sí yín. Ó ní ẹ máa sọ̀rọ̀ tó worse. Ọ̀tọ̀ ni tẹ́ ẹ máa sọ, ẹ ti fò mọ́ nǹkan bíi méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún. Kì í fúnyàn lápọ́nlé, kì í jẹ́ èèyàn níyì. Ọlọ́run Elédùmarè ò ní báyọ̀ yín jẹ́, ẹ̀ ní padà sẹ́yìn. Mo kàn tó ní kí n tún sọ yẹn ni, torí mo lè má rántí sọ mọ́ tí n bá gbọ́ kínní ìdílé. Ẹ má bínú, ẹ jẹ́ ká gbọ́ the last. Ah oh, n bò náà sọ̀rọ̀ dé náà.
Bẹ́ẹ̀ má tuntun lọ ó pọ̀ òun tó tí ò tí ì gbẹ, má lọ, má lọ, má lọ. So ó tún padà wá pé ọ tó lóore ta tó lè ṣe fún ọ, máa lọ, máa lọ, máa lọ. Làárọ̀ làárọ̀ yóò ṣe pè bàbá ẹ̀ ti bínú, kó tí lóun ti kọ́ lọ́mọ, má kọ́ ọmọ ẹ lọ́mọ o, má bọ̀dà bó ṣe fẹ́ sọ̀rọ̀ ló sọ̀rọ̀ yẹn. Àtìtọ́. Ṣé gbogbo wọ̀nyẹn sì kọ̀ sí kò tó jọ bẹ́ẹ̀? Àtàwọn àtàmọ̀ àtà wọlé tí mo tún bá ra lẹ̀ láti Canada, láti Akínọlá. Akínọlá ní problem. Àwọn tó bá sick, wọ́n máa gba kẹ̀kẹ́. O ti lọ́wọ́ àwọn ẹ̀sìn méjì lọ sí Amẹ́ríkà, ẹ̀sìn wéètì wọ̀nyẹn. Àwọn tó bá sick, wọ́n á fún wọn ní bicycle, wọ́n á fún wọn ní tìmí, wọ́n á fún wọn ní tọ̀hún. Nígbà tó máa wọ account Akínọlá, gbogbo àwọn tó lọ́wọ́ fún ní bicycle kò fún wọn, ó ti gbowó ẹ̀ jẹ́. Wọ́n pè é ní something eight. So ìdí wàhálà ti wọ ayé ẹ̀ nìyẹn, tó tún ránṣẹ́ sí Nàìjíríà, tó wá talẹ̀, tó ta tìmí, tó ta tọ̀hún, kò kàn mí mọ́. Yóò bá lẹ̀ yẹn ń bẹ̀, ó dẹ̀ ní lò orúkọ ẹ̀ ló wà bẹ̀. Ó tún lọ fún ọ̀rọ̀ Sokoti à ó yẹ bá ọ̀rọ̀ alẹ̀ nìyẹn. Wàhálà tó rí bẹ̀ lọ́kọ̀ mi pẹ̀lú ilẹ̀ ẹ̀yin lẹ́bi lọ mí pé mo bá yín wá, mi ò gba commission ní gbogbo ẹ̀. Òun ló pa aláàjì kan náà tó wá gbọ́dọ̀ mi, ó talẹ̀ 8 acres, 8 acres ló tà fún mi tí mo gbọ́ bàbá àwọn ọmọ ọjọ́ káàkiri ìlú òyìnbó. Ó ṣe dé lọ́jọ́ ẹ̀mí, ó ní ó sì kó 1 acre tí mi ò tí ì san. Àwọn ní aláàjì, mo ti sọ ìyẹn ló yẹ kí n máa sanwó fún ẹni bá ti dé láti lóyìnbó ní báńkì. Àwọn amóhùn lọ sí báńkì ń bẹ̀, wọ́n wá ní gbogbo traces ẹ̀ pé mo ti sanwó fún aláàjì. Làlájì bẹ̀rẹ̀ sí ṣépè, ló bẹ̀rẹ̀ sí ṣépè, ló bẹ̀rẹ̀ sí ṣépè wọn. Aláàjì yóò ẹ mo ti wálẹ̀ wá sọ̀rọ̀ owó rí ni, kí ló máa ìpè wọ̀nyí? Ó lóun mí mi wálé ní mọ̀nà òkè. Gbogbo ìpè tẹ́tí iṣẹ́ yìí o, ó ti kọ́ọ̀bà èmi àti wọ́. Èmi ò ní ìlú láti tún ṣépè mọ́. Kọ́nà jẹ́ kí pé kó tètè ṣe kíni, kó lè tètè jà. Ìpè má sùn, ó tètè jà. Ẹ sà, aláàjì kúrò lọ́dọ̀ mi. Nígbà tó di ọ̀sẹ̀ tó tẹ̀lé, aláàjì yára o. Nígbà tó máa Inú receipt ilé alájà, àwọn ọmọ ẹ̀ dẹ̀ mú ìwé receipt dálájì ti kọ pamọ́ pé Marcus ti pọn parí owó ilẹ̀ ṣíṣe kàṣọ, ó dẹ̀ mú bọ̀ wá bá mi. Daddy, ẹ̀ mọ̀kàn tó ṣẹlẹ̀ ní mo ní àná, daddy, aláàjì ti kú àti sìnkú ẹ̀, receipt abánú file rẹ̀ kó ló bẹ̀ sí pé o.
Ẹ má bínú. Ṣe rí ara tí mò ń sọ rèé o. Ṣe mọ̀ pé àti bóyá lóòótọ́ lẹni yẹn yarọ o, bóyá lóòótọ́ ló kú o, méjèèjì ẹ ti hang ẹ̀ sọ́rùn ara yín torí pé ẹ ti ẹ̀yin gangan sọ ẹ sọ bí gbọ̀jẹ́pá di ẹlẹ́ni tó kú yẹn, bí gbọ̀jẹ́pá di ẹlẹ́ni tó yẹrọ. Ẹ sọ gẹ́gẹ́ bí human being, ẹ sọ gẹ́gẹ́ bí ẹni pé ní tó ṣẹlẹ̀ sí yẹn lè ṣẹlẹ̀ sẹ́yìn náà. So ṣe rí gbogbo ìgbà tèmi pẹ̀lú yín bá lọ opportunity àtijọ́ máa sọ̀rọ̀, tó bá yẹ kémi sọ fún yín, màá sọ fún yín. Tó bá jẹ́ pé mò ń wá ìlọsíwájú ni, Ọlọ́run á jẹ́ ìlọsíwájú ọba mi. Tó bá jẹ́ pé gbogbo tí máa ń wá fún yín, ṣe rí, tó bá jẹ́ wípé tí mo bá yẹn advice yín lórí ìlọsíwájú ni, ìlọsíwájú yẹn ó bí mi náà dáadáa ni. So ẹ jẹ́ ká ṣọ́ra pẹ̀lú ẹnu àárín, ẹ jẹ́ ká ṣọ́ra pẹ̀lú ẹ̀. O ní yọ obì lápò bákan náà, òun náà ní tó ń sọ̀rọ̀ tí wọ́n fa ọ̀fà yọ. Ẹ máa gbọ́ yòókù lọ.
Pé ogún receipt yìí tó bá wá fún yín rèé. Ẹ sà, kí ló wá jẹ́ gbè yẹn fún? Kí ló bá mi jà fún? Lẹ́yìn tó ti kọ receipt, ṣé ẹni níbi láwọn èèyàn burú sísà títí ikú fi pa, ó dẹ̀ ti kọ́ receipt pẹ́ ní ìdí sanwó ẹ̀ka 8. Òṣè tó wà lọ rí kú pẹ̀lẹ́pẹ̀ ńláńlá tó ti fi sẹ́nu. Ẹ̀rọ orí àgbégbé orí gbogbo èèyàn lé ike gbogbo orí èèyàn ló gbèpè, kò lè lọ bẹ̀ sí ṣépè. Lẹ́ni ẹ wà nínú mọ́tò, ẹnìkan ló ń fẹ́ sún ẹ̀rẹ̀ sí ẹ lára, ó dẹ̀ ti wind up. Ṣé ó tún lè sún ẹ̀rẹ̀ sí ẹ lára sà?
Rárá.
Tòmí nǹkan tá a ti fojú rí tọ́ba ìfọ̀ ẹ̀rọ ẹ bá ra yìí, ẹ wá sàdúgbò wa, ẹ má tiẹ̀ bí ẹ ti bèrè ní kẹfẹsẹ̀ ní kẹ páàkì mọ́tò. Pé máà tó ń bá yín gbé láti 30 years yìí, kí ni? Torí October 7 la bá ṣe 30 years lórí ibẹ̀ yẹn. Pé kí ni máa yìí ṣe báwọn aládùúgbò àtàwọn tó ń bá gbé múnú àwọn ọmọ ìjọ yẹn sẹ́yìn olóògbé wà tẹ̀lé tuntun tó ń bẹ́ẹ̀ lọ́jẹ̀ kó dé wá tó ọ̀rọ̀ lẹ̀ fún yìí. Tó bá jẹ́ mọ̀yàn gidi, òṣòro nǹkan àní láti gbé mọ́tò wá bẹ́ẹ̀. So àwọn ọmọ yìí á ti kọ receipt lọ́jọ́ yẹn. Tí mi ò bá kó dání, tó bá fẹ́ lọ kóòtù lé ní kí ló fẹ́ mú dání? Ọwọ́ mi ní gbogbo owó yìí ṣe wà. Èmi ló kọ́ mú gbá, èmi ló kọ́ mú gbá, èmi ní problem tó tẹ̀lé ayọ̀ ẹ̀wò ní ìṣẹ̀lẹ̀ ẹ̀hún CAC tójú ní ọ̀sẹ̀ mi kò tún mú yẹn mọ́ra. Àwọn náà bẹ́ káàkiri lórí íńtánẹ́ẹ̀tì lórí kíni.
Ẹ jẹ́ ká gbà pé bọ́lá ń ṣe kọ pé yóò ṣẹlẹ̀ lásìkò yẹn nìyẹn. Ṣẹ́ẹ̀rì, mo sáfẹ́ kẹ́ ẹ kíáfù pẹ̀lú woman yẹn. Mo fẹ́ kíáfù.
Ẹ sábà gbowó yẹn dà, ẹ bá ṣe kókó lọ́mọ yẹn sì pé
Ó ti block tèmi ńgbà àtijọ́ sọ̀rọ̀ díẹ̀ bí ẹ̀mí ló kan ló ti block mi. Tó gbogbo ìgbà tí máa ń post tí ó sọ pé bàbá yìí.
Ìnáwó fún Pé mo lè sọ pé tí mo bá mo ní tó bá ti wà Nàìjíríà kájọ lọ́ọ̀bẹ̀.
Mo ní Èmi ń bá wọn àlẹ́ mi tiẹ̀ bá wọn pò pé ńgbà tẹ fi travel yẹn, nígbà tẹ bá dé ni ẹ sọ pé ẹ máa sanwó yẹn. Mo ní àhà, madam, ẹ ṣe sọ fún wọn pé kàn send so ṣe ní gbogbo ọ̀rọ̀ tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ ló ń fi hàn èmi pé ọwọ́ woman yẹn lówó wà. Bó ṣe rí lójú tèmi, ọ̀dọ́ ọwọ́ yín náà ló gbà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n gbogbo bí mi pẹ̀lú ẹ̀ ṣe ń sọ̀rọ̀, mo ní ah, ok, nígbà tẹ ẹ sọ pé kinní kan, ẹ ṣáà sọ pé ẹni send ẹ̀ sí yín ni, kí ló tẹ̀yìn ò lè transfer? Bí ẹ ṣe wà nínú òyìnbó yẹn, ẹ̀yin ò ṣe lè transfer sínú àkáǹtì wọn, àwọn náà lè send owó yẹn padà sí ọmọ yẹn. Ó ní rárá, ó lódìgbà tó bá dé o, ó dìgbà tó bá ṣe kinní kan. Ìgbà tó rí pé mo ti wà inquisitive jù ló ṣe block mi.
Kò lè block yìí, mọ́ mọ́bi tó ń gbé tàbá dé géètì wọn káàbá ní mọ́ mọ́bi nílẹ̀ yìí wà.
Ẹ̀ tí òfin lè block ẹ̀yin nìyẹn, nítorí pé ẹ̀yin máa ń nà náà tiẹ̀ kò lè block ẹ̀yin.
Ẹ torí ọmọ yìí ló jẹ́ kí n mi ò lọ lé èèyàn, torí ọmọ yìí ló jẹ́ kí n lọ tí mo lọ fara ṣe bí Torí tó ìjọba bá pè lọ́wọ́ mi pé ẹni dákẹ́ ẹ̀rá tí ó mọ lé ọmọ mi tó rìn tó mọ mi nílẹ̀ yìí wà.
Ayé mi.
Òun ló jẹ́ kí n fọgbọ́n ṣe bí mo ń tẹ̀lé àwọn méjèèjì. Àwọn méjèèjì ló mọ̀ ló máa jẹ́ disciple ló jẹ́ fún mi. Kò sí iye ọjọ́ tí èèyàn lè.
Tó bá ti wá jọ́sìn lọ́dọ̀ wòlíì àbójú wá sí jọ́sìn lọ́mọ ọjọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé, Ọlọ́run àpọ̀ yín lọ́sà.
Ó ti sọ̀rọ̀ mo ti ní mi ò fẹ́ hà.
Ẹ̀yin
Lágbára Ọlọ́run
ẹ kọ́kọ́ gba app yẹn sọ́wọ́ ta. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin náà bẹ́ẹ̀yin náà ṣe sọ lẹ́ẹ̀kan, ikú ọ̀dájọ́, àrùn òdòṣù.
Kò tó sùn sáà fún ẹ̀ jẹ gbèsè lè tó àwọn tó fi jẹ gbèsè. Èèyàn lè má ní wọ̀jọba.
Ẹ̀yin ẹ kọ́kọ́rọ́ àgbà ìyẹn náà, ẹ̀yin ẹ kọ́rọ̀ àgbà yẹn sọ́wọ́ lọ́wọ́ ẹ̀ náà. Kò sí gbogbo wa, kálukú ru ikú ẹ̀ káàkiri ni. Ìjọ tí ó yá, àmọ́ kọ̀sẹ́ tó mọjọ́ náà, ibi tó ti ṣẹlẹ̀, àmọ́ àmọ́jọ́ náà, àmọ́. So Ọlọ́run á ràn yín lọ́wọ́, ojú òní tì í. Ẹ ṣé gan, mo really appreciate you.
Thank you, sir.
Ẹ̀yin mọ̀lẹ́bí mi, tó ṣẹlẹ̀ láàrin mi àti olùsọ ti bẹ̀tán nìyẹn. Ẹ wá jẹ́ kí n sọ báyìí. Èmi ní kí n bẹ́ lọ́nkẹ́ tó wà lókè ò jábọ̀. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó bá súnmọ́ mi dáadáa, ẹ béèrè irú èèyàn tí mo jẹ́ lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá rí i pé mo bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ èèyàn, ah, mo rí i pé ó ti pa àwọn èèyàn lára jù, mo tún wá rí i pé àwọn èèyàn tó pọ̀ ló tún fẹ́ pa lára. Ẹ̀yin diaspora, mo sọ̀rọ̀ wòlíì kan, mi ò tí ì dákọ̀ ẹ̀, ń padà dákọ̀ ẹ̀ torí ń gbé rìkọ́dì kan tí mo ṣe jáde láìpẹ́ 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 láì jìnnà. Wòlíì yẹn ń gbá yín lọ́wọ́ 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 lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti gbá, èèyàn bíi mẹ́rin ti bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Èèyàn bíi mẹ́rin, mo dẹ̀ tún ń sọ pé àwọn yòókù tán bá tán tó gbowó lọ́wọ́ wọn kan jẹ́ ń gbọ́. Mò ń pile ọ̀rọ̀ ẹjọ́ ni. Mo ti ní kan, mo ti ní complete méjì nílẹ̀. Mo ti ní tẹ́ńtọ́ ẹ, àwọn tó balẹ̀ ayé wọn jẹ́ látòkè délẹ̀. Mo ti ní yẹn lọ́wọ́. Mo ti interview gbogbo wọn, including òun gan náà tó dà síjà, ẹni tí mò ń sọ yìí. So ẹni tí mò ń sọ yìí, oníjìbìtì ó le gidi ni o. Àwọn tí ó palẹ́kún tó pọ̀ o ní diaspora o. Tẹ́ ẹ bá ti rí i pé ẹ owó tèmi máa ń gbà lọ́wọ́ wọn, màá fi ṣe sàrà ni, màá ṣe oúnjẹ, màá gbé lọ fáwọn afọ́jú ní Sábó, màá ṣe kinní kan. Ó lè ní o, ó lè gidi, ayé àtọ̀rọ̀, ó lè ní ẹni yẹn. Ṣé àwọn pé mi ti dákọ̀ ẹ̀ yẹn ń padà dákọ̀ ẹ̀ fún yín o. Ó lè ayérayé ni o. Ó lè ló ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin ará diaspora, ẹ̀ sá fún o. Ibi tẹ́ ti ń ṣiṣẹ́ bó ojí ojí mi, kẹ́nìkan dẹ̀ wá Nàìjíríà láì gbé láì fà, kọ́dẹ̀ yẹ pé òní ọmọ gba owó tọwọ́ tí yín. Mo rí i pé yóò sì tún gba owó lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀. Èmi gangan gangan tí mi ò kí, tí mi ò tó jẹ́ pé fúnra ara rẹ ló wá bá mi pé kí n máa interview ẹ̀. Gbogbo yẹn náà lẹ máa gbọ́. Ẹ̀yin èèyàn, níjọ́ tó wá bá mi, bó ṣe wá bá mi, ọ̀rọ̀ tó bá kọ́kọ́ bá mi sọ láyé, gbogbo ẹ̀ lẹ máa gbọ́. Èsì tí mo fún pé à no, èmi kàn déédéé record èèyàn, màá ti mọ èèyàn, màá dẹ̀ ti mọ irú èèyàn tó jẹ́, màá mọ tí mo lè sọ ń pa ẹ̀, so that táwọn èèyàn bá tiẹ̀ wá bí mí léèrè nígbà tí n bá sọ̀rọ̀ ẹ̀ tán, màá lè mọ tí mo máa dáhùn. Gbogbo yín náà lè máa gbọ́ the first time tá a máa kọjọ sọ. So bọ́ ìjọ yẹn, ìwọ ló sọ̀rọ̀ ẹ, mo ti lọ ọ̀dọ̀ lágbájá rí, mo ti lọ ọ̀dọ̀ tàmọ̀dò rí, mo ti lọ ọ̀dọ̀ ràkàṣẹ́. Ó dẹ̀ ka èèyàn méje fún mi. Èèyàn méjèèje ló dẹ̀ sọ fún mi pé ó gbé mọ́tò fún. Ó dẹ̀ àwọn tó fún nílé wà nù wọn o, àwọn tó lóora lẹ̀ fún wà nù wọn o, ṣùgbọ́n àwọn méjèèje ni wọn ò wá sí dáadáa. Mo wá wò pé ok, èmi ni yóò jẹ́ nọ́mbà the eight victim. Ah, àwọn tó nǹkan kan ló sáà ṣe, nǹkan kan náà sáà ṣe fún ẹ kó o tó kọ́lé fún wọn, nǹkan kan náà ṣe fún ẹ kó o tó fún wọn ní mọ́tò. Ó wá gbọ́ pé àṣírí ẹni tó ń balẹ̀ ayé ẹ̀jẹ̀ ti wà lọ́wọ́ mi. Mo ti interview ẹ̀, mo ti gbé ní gbogbo everything lọ́wọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún káàkiri, wọ́n bẹ̀rẹ̀ sí ní ké káàkiri. Ẹni yẹn wà lórí ah, ó dùn mí pé mi ò lówó ló mọ́ fi ìbànújẹ́ bá ọ. Ẹni yẹn wà lórí ìbànújẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn àtìyàwó ẹ̀. Ó dẹ̀ tí èlé tó wá dàpọ̀ padà síbi tó o ti bá wọn gan. So o wá ń sọ fáwọn èèyàn pé nítorí pé èmi ní kó fún mi ní mọ́tò.
Mo ní o fún mi ní mọ́tò, o fún mi. Ńlèmí ṣe ń bá ẹ, ńlèmí ṣe lọ interview ẹni yẹn, nítorí wípé èmi sọ fún wọn wípé irú ilé rẹ yìí ni mo fẹ́ kọ́, mo fẹ́ ní àgbàlá, tí wọ́n wá ní o fẹ́ fún mi ní plot ilẹ̀ kan. Èmi wá sọ fún wọn pé mi ò fẹ́ plot kan, plot méjì mo fẹ́. So ní ìwọ ò ṣe fún mi ńlẹ̀. Ìwọ èmi tó jẹ́ pé kò sí ẹni, kò sí fans mi tí ò mọ̀ pé mi ò tí ì kọ́lé, mi ò fi ibò kò dẹ̀ ní mínì sí mi, torí mi ò kọ́lé, but mo kọ́ ọmọ. Ọmọ tí mo kọ́ ni mò ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí lónìí. Àwọn ọmọ mi tí mo kọ́, àwọn ọmọ mi ń ṣe dáadáa fún mi. Tó bá ku owó tí wọ́n fi jẹun, wọ́n lè fún mi. Ìwọ dẹ̀ rí ò tí ì gbé débì kankan, ó tó ń tànú bá ọmọ mi, tó ń tànú bá àwọn ọmọ tèmi. Ìwọ dẹ̀ rí ò tí ì jẹ́ nǹkan kan. Mi rò pé ọmọ ẹ kankan tí ìwọ secondary school. Ìwọ yìí náà lọ́ọ́ máa sọ fún àwọn èèyàn pé 60 àtìmọ́lé ló sùn. Kí ni ń gbé ẹ dá tìmọ́lé? Kí ló lórí tó lórí burúkú ààrẹ ò ní sọ tó ń tí wọn ìrísí tán fi ń tì ẹ mọ́lé káàkiri ò ní sọ. Ẹ̀yin èèyàn, ẹ máa look out for kí ló ń porúkọ ẹ, pásítọ̀ kan tó ń destroy ilé ayé, prophet ló tó kí ló ń porúkọ ẹ, prophet ló tún pè rẹ, tó tí ó ń disturb ilé ayé, tó ń balẹ̀ àwọn èèyàn jẹ́, tó ń gbá àwọn èèyàn lójú méjèèjì lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa watch out anytime soon. Gbogbo ohun tó ṣe fọmọ ọlọ́mọ, mo dẹ̀ tó máa bẹ ẹ̀yin èèyàn kẹ́ bá mi ran ẹni yẹn lọ́wọ́ padà, kẹ́ni yóò lè padà dìde, torí kó lè ran ẹni kẹ́ lè ran ẹni yẹn lọ́wọ́ ni mo ṣe decide láti lọ interview ẹni yẹn pé báwo lèèyàn ṣe báyà tí èèyàn lè balẹ̀ ayé ẹ̀jẹ̀ kan lẹ̀ báyìí, tí wọ́n dẹ̀ máa soríire, tí wọ́n dẹ̀ máa lóun há mọ́tò fáwọn èèyàn kan. Mo fún lágbájá mọ́tò, ó sọ fún mi pé àwọn ẹnìkan kan wà tó jẹ́ pé ó ti fún, ló ń sọ pé ó ti fún mọ́tò mẹ́ta rí, wọn ò sì padà dá a lọ́wọ́ ẹ̀ náà ni, ó sì tún rojọ́ wọn káàkiri náà fúnra wọn di sìn. Ó lè péré ní alàgbàjọ ìlú ẹ. So many things ló sọ fún mi ń pa ìlú ẹ, ó wà lórí aago mi, gbogbo ẹ náà lè máa gbọ́ gbogbo aburú tó sọ nípa ìlú tó ti jáde, ìlú tó ti jáde lọ́sùn State, ìlú tó ti jáde lọ́nà Ifẹ̀, gbogbo ẹ̀ ló sọ. So àníṣe ìjúwe ẹ̀ táyé ó mọ̀ ẹ́ kí n tó wá dá orúkọ rẹ gangan gangan, ètò òfẹ́ kí n gbé jáde tó fi ń bà mí jẹ́ káàkiri ẹ̀, èyí gbé jáde. Kò sí bí ìyá àti bàbá ẹ̀ bá dẹyẹ tán bá fò, máa gbé jáde. Ṣùgbọ́n gbà tí máa gbé jáde, o ò ní lè dápá gbé mọ́, torí ó ti tán. Kì í ṣe kú o, ò ní ní nǹkan kan tó sọ pé òun fi lọ́ọ̀yà bíi márùn-ún, òun fi threatening mi pé wàá gba lọ́ọ̀yà márùn-ún, wàá gba kinní kan. Gbogbo tó ń sọ, kò sí èyí tí mi ò gbọ́, kò sí. Wàá gba lọ́ọ̀yà márùn-ún, wọ́n á lọ tì mọ́lé ní Ìlọrin. Ẹ ti wá sọ Ìlọrin ilé àwọn criminal, ilé àwọn tí ò bá ṣẹ̀ tí wọ́n fẹ́ fìyà jẹ. Ẹ ti o ti jẹ́ ká mọ̀ pé Ìlọrin ni. Ọlọ́run ó dà fún ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó tàn pátápátá. Èmi ló ń bá pò ó, ó tàn pátápátá. Ọlọ́run gbọ́, wàláì bí mo ṣe wí yẹn ní òrì. Ẹ̀yin èèyàn mi, oníjù báyìí lọ, ẹ má bínú sí mi. Ẹ rí i pé mi ò ń sábà bínú, mi ò dẹ̀ ń fẹ́ mú yàn wálẹ̀, mi ò ń fẹ́ mú ẹni tó bá ti ga wálẹ̀. Ẹ rí i pé ọ̀rọ̀ ti olùsọ ti bẹ̀tẹ́yìn náà, ẹ wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Kì í ṣe pé ń ṣe ni mo fẹ́ wá, kì í ṣe pé ń ṣe ni mo fẹ́ mú ti bẹ̀tẹ̀ wálẹ̀, ṣùgbọ́n eléyìí ń mú wálẹ̀. Reason ti pé ó sì continue láti máa bà tàwọn èèyàn jẹ́ ni. Ó ní nǹkan kan tó ń ṣe fáwọn èèyàn. Ìwọ tó àsárà tó ló máa ń lọ ṣe, ó ka àwọn afọ́jú jọ, ó fún ọ lówó, ó kó àwọn kìnìún kan jọ, ó fún ọ lówó, ó kó àwọn kìnìún kan jọ, ó fún ọ lówó. Gbogbo sàárà tó ń ṣe, mélòó nínú àwọn mọ̀lẹ́bí ẹ ló ṣerú ẹ̀ fún? Mélòó nínú mọ̀lẹ́bí ẹ ló ti fi sọdọ̀ lówó? Ó ṣe jẹ́ wọ nìkan nínú gbogbo ìlú yín, torí ó ti sọ pé wọ́n nìkan ló lówó jù nínú ìlú yín. Ó ti sọ fún àwọn ọmọ ń fún mọ́tò ṣeré bó ṣe wù ẹ́ ni. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí n jẹ́ kí fídíò yìí gùn. Ẹ má màá tiẹ̀ ẹ gbọ́ lọ́tọ̀ lọ́tọ̀. Ojú ò ní tì yín. Ó kí gbogbo yín pé ojú ò fẹ́ra kù. Ẹ ṣé gan.